Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹsẹ̀ nìyẹn lójú. Gbogbo yín wá sí sọ social media, ẹ sọ di full time job. Ojú abẹ nígbà tó wọ́n lọ fọmọ 36, ṣé wà àti Akeem náà tó ń fẹ́ra ni? There must, ìbéèrè ò fa ìjà, there must be something between two of you bí because ohun ẹ̀ ń gbọ̀n. Ṣé nǹkan lè sọ pé láìkọ̀ ọmọ kékeré ǹlẹ́ o, màmá kú gà. Ṣé ibi tí mo fi gẹ́rìn sí kọ́ ni mo bá bí yóò bá ṣe wà yẹn, bóyá la sọ̀rọ̀ pẹ́ mi jèrè rọ. Ó pè mí nígbà kan, nígbà tí làǹdẹ̀ gbà tí mo jùkò fún pé ó ń dàpàrà sí mi. Ṣé bọ́mọ kan nìyẹn bí mo bó ṣe nọ́mbà mi bó ṣe bá mọ́ mi lè bú yín o, bó lẹ ti ń bọ̀ tẹ́ ẹ lókun lọ́rùn. Ṣé mi ti ẹ̀gbẹ́ ní téèbù ń dùn ni? Ẹ̀mọ́ tó ti fojú mi rí lórí apps nígbà mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ láti 2007, mo rí pé gbogbo èèyàn ló ń tẹ̀ sí mi lójú. Mo dìídì lọ bá àgbẹ̀ ni, mo wá fẹ́rí àgbàdo, mo sọmọdì kí gbogbo yín kẹ́ ẹ lè yá jẹ, kẹ́ ẹ lè yá jẹ. You don't know how it is true. But ìtẹ́mi sọ ni pé o lè gbọ́kọ́ lọ́kojú abẹ́bọ̀, kì í ṣe ìwọ bó ṣe máa ń pariwo. Ó máa ń mú gbọ́kọ́gbọ́kọ́ náà. Ibi tí mo tó trigger anger mi gangan nìyẹn pẹ̀lú tó ṣe fún Pamela. Ṣókì bú mú gbọ́kọ́gbọ́kọ́ ni àṣàrà tiẹ̀ gan tiẹ̀ dọ̀tí. Ìyẹn alábàṣàdìdì.
Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ròyìn pé iléeṣẹ́ House of Frida Body Care ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nípa ká tó jọra láìsí kùdìẹ̀kudiẹ. Àwọn tó ń débẹ̀.
Bí mo ṣe treat ẹ̀, àwọn tó ń tẹ̀lé mi gan, bí mo ṣe ń treat wọn nìyẹn tó máa ṣe. Èmi ò wojú èèyàn, àmì ewé mọ̀ mí o, láṣẹ wà discipline láṣẹ ń comment kiri.
Iléeṣẹ́ House of Frida Body Care pàápàá jùlọ.
Má rò bóyá pé mo yé tiẹ̀ o, tó bá ṣe tó dáa lọ́la, bákì mi bá yí padà lọ́la, màá comment lọ́dọ̀ ẹ̀. Sóyè yìí, màá comment lọ́dọ̀ ẹ̀. Èmi ò ní ọ̀tá níbí. I say it.